Something is gonna happen in Nigeria. It's a real taboo.
Honestly.
It's a real curse. That's it. And now it's playing out.
The pastors are doing their own. The Alfas are doing their own. The Herbalists are doing their own. What is going on? When are we going to get the grips of this country?
It's for that all these Yahoo boys came out. All these they are using women. Oh my God! It's really a cost for allowing Bobrisky to go far. Only him. He just came all of a sudden and everything started changing. It's getting worse, worse, worse every day. I'm telling you, it's a taboo to the country. Bobrisky is a real taboo. And they started interviewing. You can see the Yeye British. They will all go to party together, mingle together. It's really God is warning us. You see that Adebayo, what's his name? Ade Salami or what's his name? That guy. The Muslim people were really angry with him that time. That, oh, you gave Bobrisky a man, Idris. He is a Muslim. And you gave him the best something for women dress, the best dress, something. They attacked the guy. You can see, we can from there. I knew something is gonna happen, and it's gonna be more than this. Uh-uh. And she we came on Shoyo, and you see those top I don't know. He goes to Dubai, he goes everywhere.
Mommy, Mommy Jibe, sorry for interjecting. I will say something. Everything I will put it on government. That is me. Because you ask me why? Because wọ́n níbi tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. But in our own case, we have laws. This is not acceptable. It's not in our law. When we were in school, we used to do what is it called? Government science, that what we call it. They will teach us about the constitution. So they taught us, right? But that constitution, àwọn tó wà ní gọ́fọ́mẹ̀ntì, ṣé wọ́n ń follow ẹ̀? Tí wọ́n Bobrisky ṣe jáde in our society, what he's doing is not acceptable. If they like stop him or let him face the law, will he continue? No. Now, see what happened now.
Mommy, mommy, there's no law here. We don't have a law.
There's law, there is not
You should not stop that madness.
No, Mommy Matella, I want you to finish.
effective. There's
We don't want that madness again.
Government is by the people, for the people. Why do we only few people? You allow only people to take over the whole the whole world.
Mommy, that is why I'm saying government is is
But why do we? It's our own fault too. Why do we allow them to take over?
it's not. It's no, we don't have power to change it.
Ah, no, no,
It's those people that Mommy Chibe, listen, listen to me, listen to me, ma.
no, no. It didn't happen in a day. It did not happen in a day. It did not happen in a day. You see our people, I'm telling you.
Me, listen to me, listen to me, ma. Listen to me, ma. Please. Sherry, this thing, let's think deeply about this, our society. Let's think deeply. Please. What is this she's saying? You are muted. You are muted.
No, she's just asking you to go on.
Okay then. So this our society. Let's think about it. Let's think deeply. If masses is saying yes, this is what we want, right? Even if it's just 10 people, where we are now, Mommy G babe, tí 10 people bá gbé placard, tó bá lọ sí number 10 Downing Street, eh? Tó ní pé no for this, what will happen, right? The government will take, we like recognize it, acknowledge it, and they work on it, right? But we ibi táwa ti wá, tí a bá ṣe anything like that, gbé placard kan lọ sí any place, is a wahala. There's no how tó jẹ́ pé something like that, pé there are some people that won't be like, oh, that will take bribe and all sort of. But if few of us tá máa tó àwọn few tó máa ń jà fún government, tó máa ń jà wípé yes, this is what we want. If we had like good government, they will put those things into consideration and they will act on it. But Instead of that, ẹ wo SARS, àbí kí ló ń pè é ní 2020. Are you telling me pé people did not stand up? People stood up. See what they did to àwọn ọmọ ọlọ́mọ. They killed them like fowls. They killed them. And at the end of the day, they said only one person died. Last year, you know what they did? One of them, because they want to kówó jẹ again, now said they want to do a mass burial for those that died in SARS, end of àbí EndSARS, right? And people were like, "Ah, ah, you said one person died. So where did you see the corpse that you want to do mass burial?" Mass burial, is the meaning of mass burial is maybe lots of people died and you just want to put them, I mean, dig somewhere and put all of them there. So why? Then that thing, they kept quiet because they were requesting for millions. That time they kept quiet. They didn't see anything. What do you want masses to do? People that are hungry, àwọn tó ń gbénú ìrà tí wọn ò nílé lórí, tó jẹ́ pé ibẹ̀ òjò ń pa wọ́n, òòrùn ń pa wọ́n. Wọ́n jàjà wá rẹ́ nìkan tó wá sọ pé ẹgbẹ́lẹ̀. Ṣé wọn ò ní gbà? Wọ́n á gbà á. Ọlọ́run má jẹ́ ká jìyà. Me, but if masses is now providing for people and they're now still doing this, then I can blame masses. But now that government is not providing for them, government ò tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan kan exist gan nínú wọn. So what do you want them to do? See what is going on on the internet. People will say they've not eaten. They don't have, they can't afford to pay their school children's school fees. A lot of things is going on. Don't let blame masses, please. The government bá ṣe ẹ̀tọ́ wọn, tí wọ́n bá ṣe ẹ̀tọ́ wọn, government, àwa la yàn wọ́n síbẹ̀ bí nǹkan tẹ́ ń sọ. Àwa la vote wọn, we voted them in. But once they got that power, they don't know us again. But if you try to go against them, that wọ́n máa pààyàn dànù.
Point of correction. Point of correction, Mike. We didn't vote them in. They got in there on their own.
Exactly, thank you. Because wọ́n sọ tẹ́lẹ̀ pé àwa la yàn wọ́n síbẹ̀. But yeah, thank you. Ẹ ṣé, Mummy Detola. We didn't vote them in. Even táwọn èèyàn bá vote.
Masses ti gbowó kán tó débẹ̀ ni. They've been bought.
Even tó bá àwọn tí wọ́n lọ síbẹ̀ gan, ẹlòmíì wọn ò jẹ́ kó vote, wọ́n máa nà wọ́n pa, ẹlòmíì wọ́n máa nà wọ́n pa àwọn èèyàn sórí pé wọ́n fẹ́ vote. Ṣé wọ́n á máa lọ ní ọjọ́ kejì ni? Kí la fẹ́ kí wọ́n ṣe?
Mommy Timatela, Mommy Timatela, they said charity begin at home.
Má má
Sometimes you go to the market, nǹkan tó yẹ kán tà ní kínní, wọ́n á inflate owó. Are we not doing ourselves too? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ mà.
Mommy, that is because there's no laws. The law is not effective.
Mo ń bọ̀ No, ó ti wá wá okay, is it the same government?
Is it?
The same no now they are recycling them, but different people go.
Ẹ ṣe ẹ parí statement yẹn, ẹ parí statement yẹn, mummy Mummy Jíbẹ̀. Ẹ parí statement yẹn, ẹ ló ti wọ́ wá láti bo?
Látilẹ̀. Àwọn èèyàn Before you get to this stage, àwọn èèyàn, I'm coming ma, àwọn èèyàn, oh my God, ẹ fi fẹ́ dé kí n gbàgbé tí mo àwọn èèyàn gan tó bá máa wọ ẹ̀rí mẹkáníìkì àdọ̀là lòun náà fẹ́ dìbò, àwọn èèyàn á vote fún kóun náà ṣáà lọ kówó jẹ nìkó ti rí pé àwọn kan náà ti kówó jẹ.
Láti òkè.
Let me tell you, God will not come down and do it for us until we, the masses, stand up against these few people. Ṣé wọ́n ní agbára tọ́lọ́run ni? That is why we say mo bọ̀ mà kó tó dé stage yìí.
Mommy, Mommy Jibe, I want to ask you a question.
Okay.
Mo fẹ́ bi yín question kan mà. Tí mo bá ní ọmọ ní Naija, my children tó wà Naija, eh? Tí wọ́n wá, mo fẹ́ ṣe, I'm just being realistic here. Tí mo bá ní ọmọ ní Naija, táwọn ọmọ mi ní, ah, they want to protest. Pẹ̀lú situation Naija bọ́n ṣe ń pa àwọn yẹn. Do you think I will encourage my children to go and protest? I will never. Ẹ jẹ́ ká be honest.
Okay, ẹ ti ẹ béèrè kankan lọ́wọ́ mi.
Let's face realistic. Yes, ma'am.
Ẹ béèrè kankan lọ́wọ́ mi. Right. So you shouldn't compare abroad, any country, with Nigeria and there, if that is the way.
No, that is what I said.
No, àmọ́ bọ̀ mà, ẹ̀yin lẹ béèrè question. Tá ń fẹ́ kú that attitude of us, tá ń fẹ́ kú.
Yes, ma.
Kenya, they did their own of recent pẹ̀lú bó ṣe pa wọ́n, bó ṣe ṣe, àwọn náà ní issue tiwọn, but ẹni tí wọ́n bẹ̀ wò pé, ah, it's going out of hand, they have to reverse whatever it is. Àwa la àti ready àbá gbàdúrà ti donkey years, If you don't take action, nothing will happen. We just continue to blame the government. Government kan ló máa lọ sínú vote tó máa ní kẹ́ mọ́ wà bí bank manager. Nítorí wọ́n fi fún mi níwèé ní bank, it's part of it. There was a fraud. My signature was there as a cashier right from the manager. When they detected the fraud, they now said, "Oh, we have to pay." I said, "Me, I'm not paying." Èmi ò ní sanwó torí this is the policy of the bank. But I got paid for it. Wọ́n fi orúkọ mi pé wọ́n ṣáà kí n kúrò bank, but I'm taking my pension to the glory of God. But what I'm saying, it has to start from us too. Charity begins at home. Àti jẹ́ kó ní agbára yẹn débẹ̀. Before, it wasn't like this before.
Mummy, Mo béèrè question kan fún yín o. Mo ní ẹ̀mí o, mi ò lẹ́yìn gan. Mo ní ṣé sẹ́mi, mo kàn ń sọ ni tí n bá lọ́mọ, if I got my children there, would I accept my children to go and protect pẹ̀lú bó ṣe ń pa wọ́n?
Òun náà ni mo ń sọ sí because that because they have created that fear. Because they have created that fear. Òun náà mo sọ, mo ní ta ń fẹ́ kú ni ọ̀rọ̀ Nàìjíríà sí.
It's not about fear, it's what they are doing.
Okay.
Because ẹ wo bó ṣe ń pa àwọn ọmọ lọ́mọ.
Ẹ jọ̀ọ́ máa
Ah.
Ẹ jọ̀ọ́ máa, ṣé mo lè come in? Ṣé mo lè Ma, ṣé mo lè Ẹ káàsán, everybody.
Ma, Mom Detola, ẹ sọ̀rọ̀ ma, ẹ sọ̀rọ̀ ma, ẹ sọ̀rọ̀ ma. Yes, ma.
Everybody on the panelist, mo kí yín, ẹ káàsán, FYP, Toyin, good afternoon. Sherry, number one, our Nigerians, àwa ni architect of our own misfortunes. And I say that with every fiber and blood in me. Sherry, a mọ nǹkan tó tọ́, a mọ nǹkan tó yẹ. But Sherry, greed àti, yes, mainly greed, òun ló wà nínú life majority wa. A mọ̀ pé nǹkan yìí dúdú ni, tá a bá rí i, a máa convince ara wa, wọ́n á máa convince wa pé funfun ni. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Sherry, in a situation whereby things does not function in Nigeria, it is not the government, it is the citizens. And when I say the citizens, when election comes, wọ́n mọ bó ṣe máa ń lọ bá oníkálukú kálukú tó máa bribe, táwọn èèyàn máa ta birthright wọn for the next 4 years. We have able-bodied men and women in Nigeria that are capable of working. Wọn ò fẹ́ ṣiṣẹ́ because most Nigerians enjoy having things handed down to them. Gbà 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 ló fẹ́. Sherry, the government treat us the way we present ourselves to them. Wọ́n ti mọ̀ pé citizens ò serious. Tí issues bá wà nílẹ̀, a máa ma fi ṣe yẹ̀yẹ́ ni, yẹ̀yẹ́ làwọn èèyàn máa ń ṣe. Nǹkan tó yẹ kán serious lé lórí, wọn ní serious lé lórí. Ìgbà yẹn náà máa máa ṣe skit orí burúkú káàkiri lórí vital issues. Now, this Shimrisky tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí, wọ́n arrest ọmọkùnrin Shimrisky, wọ́n arrest ẹ̀. There is, wọ́n arrest ẹ̀, wọ́n ló máa ṣoṣù 6. Nígbà tí Ọlọ́run jẹ́ Ọlọ́run tó fẹ́ kó bá ló jẹ́ kó sọ̀rọ̀ tí ò mọ̀ pé òun wà recorded. This guy has been going about tó ń pèrè ẹ̀ lóbìnrin. Ẹ̀yin Nigerians yìí náà lẹ́ ń condone ẹ̀, lẹ́ ń entertain ẹ̀. Arabi tọrọ mi dálé nìyẹn. Ẹ mọ̀ pé nǹkan tọmọkùnrin yìí ṣe ò dáa, ẹ mọ̀ pé kò bá culture wa lọ, ẹ encourage ẹ, ẹ entertain ẹ, kò níṣẹ́, kò lábọ̀. Nínú audio tó release, he said it in there ipe orí Facebook àti Instagram. Those of us here, how many of us are making money on Instagram and TikTok that can afford to buy a house of 450 freaking million? Ṣebí ìjọba kan ló approve ilé tó lọ rà? Ìjọ béèrè lọ́wọ́ ẹ̀bí tó ti rówó. It is definitely money laundering. He was arrested. Wọ́n mú fún money laundering. Wọ́n yí àwọn bàbá Sani Fálànà. They turned it around.
Wọ́n yọ money laundry kúrò for ₦10 million. Shim Risky ló fẹnu ara ẹ̀ sọ o. It wasn't under duress o. It boils down to greed. Somebody loaned you such monies. O deem it fit ipò yẹ kó dá owó yẹn padà. Ìyẹn wá gbé audio yín síta. Kò dá ní kò dá ń jẹ́ o. He went as far as saying that àwọn EFCC gba 15 million lọ́wọ́ òun. He was not locked up in jail like normal people tá a mọ̀, no normal setting pé tó máa arrest èèyàn, jail èèyàn lọ. Godfather ẹ̀ gba apartment fún tó wà bẹ́ẹ̀. Ẹ rí bó ṣe tóbi nígbà tó jáde ni. Corruption at all levels. And corruption is by people like you and I, not us. People like you and I. Àwọn èèyàn ló wà ní government. Àwọn èèyàn ló ń ṣe àwọn nǹkan yìí, kò kì í ṣẹranko. Àwọn èèyàn tó jẹ́ pé ó lè ó fẹ́ pa wọ́n kú. Tèbéyàn kan ló tẹ́wọ́ gba 50 million. Bàbá Fálànà allegedly lọ ló tẹ́wọ́ gba 10 million. Controller General of Prisons. Òun náà ṣe bó ó ní tó ṣe inú ẹ̀. So what are we talking about? We see, please let us stop blaming it on hunger, on poverty. Too many youngsters are out there, young men are out there, young, young, young women. Wọ́n ń pa wọ́n kiri, wọ́n ń fi wọ́n ṣògùn owó. Ṣèjọba ló ń fi wọ́n ṣògùn owó? Government see young boys. Wọn ò kàwé, gbogbo èèyàn kan ló máa kàwé. They don't have a fist, they don't have anything bringing income, and they are living large. They drive luxurious cars. They live in luxurious homes. Kí ni source of income wọn? Has the government ever in their life béèrè source of income irú àwọn ọmọ bẹ́ẹ̀? Tábà tiẹ̀ gbọ́n pé ìyá wọn àti bàbá wọn ò láǹkúrí débẹ̀. Ìjọba, ṣebí ìjọba kan ló ń approve bọ́n ṣe ń ralé. Did they ask them where they're getting this monies from? Bọ́ọ̀ gorí ọmọ kan lénìí, wọ́n á gọ́yàn ẹ̀ lọ́la, wọ́n á gé ẹsẹ̀ ẹ̀ lọ́túnla, wọ́n á fárun òbú ẹ̀, wọ́n á fá ọyàn ẹ̀. Is that the government or it is the citizens of the country? The fast lane. That's what most Nigerians are all about. And it's not getting any better, it is getting worse. When somebody is arrested and jailed, you go there so you can be rehabilitated. That's not what happened to Shimrisky. Shimrisky was off for 6 months in an apartment, which he confirmed with his own mouth. He came out. Èmi ò Nàìjíríà ni mo ti rí rí téèyàn máa lọ sẹ́wọ̀n tó máa dé tó máa celebrate ẹ̀. He came out, he was celebrated. He went on a boat cruise with the friends. He came out. He had a luxurious, he lavished a party. Ó jókòó sínú kéèkì tó fi mọ́tò ṣe, tó ń ṣe níṣe mọ́tò. Inú ẹ̀yin Nigerians dẹ̀ ń dùn. Comment ń lọ bí wèrè lórí ẹ̀. Ìbáwọn èèyàn bíi tèmi àti yín ló ń comment ń bẹ̀. Àwọn èèyàn tẹ́bí ń pa, tó ń claim pé bí ń pa wọn ló ń comment ń bẹ̀. Yet he's owing somebody money. They donated money for this Shimrisky. Money totaling up to about 100 million. Ẹ jọ̀ọ́, iṣẹ́ kí ló ń ṣe? What is he doing? What does he have as a business that he's doing? He said it. Pé ńgbà tí EFCC béèrè lọ́wọ́ òun, òun lówó Instagram àti Facebook. Ẹjọ́, èló ló ń san? Gbogbo ẹjọ́, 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 ẹjọ́ tá à ń rò lórí kíní dúdú tá a fi ń sọ̀rọ̀ yìí. How much do people get paid? If you sit on a live chat for hours, bóyá $5 ló máa san fún yà àbí $10. Bóyá wọ́n dẹ̀ mú nǹkan míì mọ́ tá a mọ̀. So please, it is not hunger, it is not poverty.
Things does not function in Nigeria. The system does not function. Láfẹ́ sọ pé àwọn ọlọ́pàá ọlọ́pàá ò mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ma, Mummy Detola, Mummy Detola, Ṣe rí nǹkan tẹ́ bá sọ lọ, tẹ́ bá sọ bọ̀, like what you said now, you still go back to government.
Yes, ma. Ma.
You said something.
It is not the government. Ṣé mo pé oníkálukú ló ní opinion ẹ̀ mà?
Ma,
Opinion tèmi lèmi.
Bẹ́ẹ̀ni, mo náà mo kàn ń sọ ní according to what you said now.
Èmi ò dẹ̀ èmi ò agree pé government ló ń mess ìlú yẹn up.
No, according to what you said now.
It is the citizens.
According to what you said, ma, you said system is not working.
Because the people there are not making it work.
Ma, ma,
Because ọlọ́pàá máa múyàn. Ọlọ́pàá tó múyàn náà ló máa gbowó bribe, ló máa fìyàn lẹ̀.
Ma,
Judge, they don't do their things, their work.
Ma, Mummy Detola, Mummy Detola, ó yé mi, mo kàn ń sọ fún yín, mo kàn ń sọ ni pé opinion yín yẹn, mo understand nǹkan tẹ́ sọ, but I'm still saying that even according to you, you still go back to government, that system is not working.
They're supposed to. Ẹ jọ̀ọ́ máa opinion tèmi lèmi give yìí and I'm not going back on my opinion. I'm not, I keep saying I'm not going back to the government. It is the citizens. Because We talk about, okay, they are going for strikes.
That is not making the system to work.
People will go for strikes and they will start looting. Is that what they're supposed to be doing? No. Why can't they boycott governmental services? Why can't they?
Ma, ma, ní Western world, ní Western world.
Okay, I'm done talking. I'm not talking about ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
No, mi ò bá yín argue, ṣe bá kàn ń ní conversation ni conversation ni now.
Opinion Mi ìfẹ́ sọ̀rọ̀ Western world ma, because ọ̀rọ̀ ìlú mi ni mo fẹ́ sọ.
No, what I want to say is this.
Ọ̀rọ̀ Nàìjíríà lèmi fẹ́ sọ.
What I want to say, Ìṣẹ́rí ìṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Mi sọ̀rọ̀ Western world ma.
What I want to say is this. Níbi sáwà náà wà yìí, àwọn èèyàn commit atrocities.
Mi sọ̀rọ̀ Western world ma.
The only thing, Ma, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ma, ẹ jẹ́ kí n sọ nǹkan tí ẹ ń bọ̀.
Mi sọ̀rọ̀ Western world.
Mummy Timatela.
That is ẹ̀mí nǹkan tó.
Mi sọ̀rọ̀ Western world.
Okay, can I come in? Mommy Timatela, let me come in, Sister Detola. We don't want you to compare Western world. Ṣé ní Ghana wà lẹ́gbẹ̀ẹ́ wa?
Sọ̀rọ̀ Western world rárá.
Mo ń bọ̀ mà, mo ń bọ̀.
Nǹkan ẹ ṣe ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ, I'm just saying, àwọn èèyàn commit Wait, ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù, Mummy G-Babe.
No, you said they commit. Àwọn náà ẹ lè fi lọ́ọ̀ wọn owó ti wà.
Àwọn èèyàn commit atrocities, but tó máa commit atrocities yẹn, wọ́n á face consequence ẹ̀. Right? That one, tó máa face consequences ẹ̀, ó máa ń ẹni tó bá fẹ́ ṣe nǹkan tí ò dáa, á think twice. But ní Nàìjíríà,
Okay, now, now nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí sí, ṣé irú shim risk yìí sí tó face consequences ẹ̀? Èèyàn ní godfather ń gbalẹ̀ fóun.
That is what I'm saying. Tani ò wá jẹ́ kó face consequence ẹ̀ mà? Is it not government?
Citizen, It's not the government. It is a citizen.
Táwa ni?
Ẹ jọ̀ọ́ mà, mo ti sọ, mi ready láti gbómi parí bí ṣe wà yìí, mi ready láti argue. Tèmi lèmi sọ, mo dẹ̀ dúró lé.
Okay, let me say something. I'm going to Mohbad's case. Ẹ jẹ́ n sọ Mohbad's case. Ṣé Wùnmí wà lára gọ́ọ̀mẹ̀ntì ni? Àbáwọn Dàrúṣà tí wọ́n ṣe tí ò dáa tí wọ́n nípayà pé no, I'm coming.
Mummy J, government ló ń cover wọn.
No, even tí gọ́ọ̀mẹ̀ntì bá cover tó bá ní no.
Ṣé èèyàn kan ló wà government? Ṣé èèyàn kan ló wà government?
Tó bá tó bá ní Ah, ibẹ̀ àwọn náà ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fi sí èèyàn mẹ́ àwọn èèyàn ló gbé
Ṣé èèyàn kan ló wà government?
Ló wà gọ́ọ̀mẹ̀ntì.
wọn síbẹ̀ náà.
Èèyàn ló wà ńbẹ̀.
Bọ́tẹ̀ ṣe òjòrò tó yí kínní.
Èmi ò bá èmi ẹ jọ̀ọ́ mẹ́ má bínú mà, mi láti wà rú mi ìfẹ́ nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, I don't want to talk about it.
Okay, it's alright. Anyway, I'm not arguing.
Like you said,
I'm not. It's okay. It's okay. It's okay.
Mommy Tella, Timatela, it's your opinion, but okay, I will say something. Kò sí oúnjẹ, kò sí oúnjẹ. Àwọn kan ní garden. Ibòmí ẹ̀rí àwọn kan wá gbìn nǹkan. We are always waiting for ready-made imported things for abroad. Ah, ní lọ Ah, ní lọ sí farm.
Fast life làwọn Nigerians fẹ́.
Although, okay, the obas, are they part of the government? The obas. Gbà táwọn ọba náà tó ń ṣe normal, government in control wọn because it was never like this before. Àwọn ọba wa mú màálù, they are the owner of my cows. Àwọn tó ń da ẹran tó ń mú wá, like I will say, like Fúlàní tó ń kó wá, wọ́n lọ fi màálù jẹ oko àwọn èèyàn tí wọ́n ń ṣe, wọ́n ń pa wọ́n. Àwọn yóò lè lọ sóko.
Àwọn ọmọ tó kò níṣẹ́, wọn ní nǹkan kan, wọ́n fẹ́ wá Lexus, wọ́n fẹ́ wá Mercedes Benz.
Wọn ní lọ sóko, wọ́n tún try.
Ibi kankan lèèyàn tún bẹ̀rẹ̀.
Tó àwọn ọba náà gbàgbọ́, ọba ń ṣe gọ́ọ̀mẹ̀ntì náà, ṣèbáraàlú náà wà fún bíi chief àbí gbogbo ẹ̀ baálẹ̀ àbí baálẹ̀ ọba kó máa wò.
Mummy, Mummy G babe.
Ṣẹ́rí mo ń bọ̀ mo ń bọ̀ sà.
Government ló kó wọn síbẹ̀.
Ok, àwọn ẹlẹ́lẹ́ tó dárúkọ, mo ń bọ̀ mà.
Government ló kó wọn síbẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì kó wọn bẹ̀ bò. Àwọn kan àwọn míì gan ti wà ń bẹ́ẹ̀, àwọn míì ti wà ń bẹ́ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì tó.
Gọ́ọ̀mẹ̀ntì ló kó wọn síbẹ̀, Àwọn èèyàn fà àwọn èèyàn wọn síbẹ̀.
Wọ́n yan ọba tẹ́lẹ̀, wọ́n yan ọba tẹ́lẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì kan ló ń yan ọba tẹ́lẹ̀.
Okay, like now.
Gọ́ọ̀mẹ̀ntì ti hijack ẹ̀ ni because no, they are not doing their own way.
Exactly, ẹ máa gbọ́ mọ́ mi.
Ọba Ifẹ̀ Mo ń bọ̀ mà. Ọba Ifẹ̀, ẹ̀yin ti sọ ti yín náà. Ọba Ifẹ̀, the former one, kí ni orúkọ ọba tí ojú wọn ṣe ti Adésọjí?
Síjú Adé, Síjú Adé.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì òun kan ló tún pàṣẹ fún gọ́ọ̀mẹ̀ntì?
Exactly. Kí ló dé happen time títí ẹ̀?
Ẹ bọ no, ẹ ti sọ́ọ̀sẹ̀ ní time wọn.
Ẹ yé twist nǹkan around. Tí nǹkan bá ṣẹlẹ̀, jẹ́ ká máa address ẹ̀.
I'm not twisting anything.
Ayé fi nǹkan wé nǹkan tí ò ṣe
Don't use that word, Miss Mommy Desola.
No, nígbà tí tiwọn, ẹ̀yin nígbà tí
Don't use that. I'm not the one that I don't twist things. I face facts, ma.
Okay, let me come this way.
I'm not. I'm not that. I don't manipulate anything, please, ma.
My opinion and I've said it and I'm not taking it back.
Let me come this way, Mommy Timatela.
You don't have to. We're just having conversation.
In the hospital, Mommy Timatela, Mommy
This is not ìjà now. Why are you like this?
If anybody their opinion ni mo give.
Timatela, I want to tell Ẹ jọ̀ọ́ mà.
Mommy G babe, it's okay. Mo agree pẹ̀lú yín. It's okay.
No, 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 mo fẹ́ ṣe àlàyé kan fún yín.
Let's just let it slide. It's okay. It's okay.
No, no, I need to say something.
Ẹ má worry. Èmi ò And I don't like unhealthy conversation.
No. Ẹ jẹ́ kí No, I want to say my own. Mi sọ pé nǹkan kan, ẹ ní sùúrù mà.
I don't like unhealthy conversation.
Ẹ má bínú.
Mommy G, but G babe,
Everybody ló lópinion ẹ̀.
No, no, no.
please let it slide.
Tọ́ bàbá ṣe mọ̀ Ẹ ti sọ tí èmi náà ti sọ tèmi.
I want to take a scenario. Mo fẹ́ ṣe scenario tó
I don't want it being twisted.
that is involve life.
I'm not twisting anything.
That involve life.
Mommy Detola, don't use that word for me, please.
Ó, ẹ má sọ̀rọ̀, ó ti tó, ó ti tó, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí n sọ scenario kan. Mo witness kìíní ní LUTH, Lagos State Teaching Hospital, right? Wọ́n gbé sílẹ̀. Ìgbà tí you know we got I used to, my last branch was a Union Bank Idi-Araba branch. Mo hate branch yẹn dọ̀hún, mo hate ẹ̀. For ó ní session kan, Monday to Sunday, wọ́n máa ní ká A&E wọn department, wọ́n máa ní báyàwó mẹ́ta, báwa mẹ́rin ẹ mẹ́ta náà máa ní ká máa lọ gba owó gbogbo the whole teaching hospital, àwọn tó bá gbé wá, gbogbo accident, whatever. You know what happen? Because wọn àwọn staff wọn ń jí owó, owó yìí ò wá jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì tó yẹ kó fi ṣe tó máa fi ṣe. They now ask us as a staff láti máa lọ gbowó yẹn. Then they have so many accounts, consumable ni o, àwọn nurses tó bá wà
Àwọn èèyàn ṣe nǹkan torí pé wọ́n mọ̀ pé kò síjọba, kò sẹ́ni tó máa mú àwọn nìyà.
àwọn Bẹ́ẹ̀ ni, àwọn nurses.
Sẹ́ni tó bá mú wọn bá wà, they will stop
Ẹni sùúrù ma, ẹni sùúrù. Justice for all, please ma, please ma, please.
Thank you, ma.
Àwọn tí ó ní, àwọn tí wọ́n bá lọ gbà mí, drug ẹyọ kan 60,000, ẹlòmíì ò náwó ẹ̀. Anyway, and kíní tí wàá lọ sọ́dọ̀ àwọn bankers náà, èmi ò tètè mọ̀. Ṣé rí kíní, mo sọ̀rọ̀ kan níbì kan yàn ẹ̀wọ̀n ni ẹ̀ ń lanu púpọ̀ nu wọn nínú àwọn staff náà ti kú tó ń involve nínú kíní. Wọ́n máa ní ká lọ gba owó ń bẹ̀, ká lọ gba kíní teller, ká lọ gba owó. Ah, all of a sudden then èmi yìí tí kì í máa lọ bẹ̀ yẹn. Don one Igbo guy is late now. They used to, ó máa bẹ̀ mí, ó máa bẹ̀ àwa kan, á ní àwọn obìnrin tá a fẹ́ lọ, á ní ká gba mọ̀tínà ara nǹkan fún wa wípé wọ́n á lọ. Ṣé èmi ló kàn tó bá ti ṣe rota yẹn? Do you know what happen? Tó bá wá ti shut down computer, wọn á lọ, wọn á mọ̀mọ́ computer officer náà á shut it down. Tẹ̀ máa ní lè ṣe normal something fún báńkì fáwọn customers, a kò máa ṣe bíi skeleton something. Wọ́n máa ní ká máa punch gbogbo vouchers yẹn, ó ti pọ̀ jù. Àṣé okay, like one 10,000, ó lè lọ bíi 100,000 ní ẹ voucher kan ní 10,000 fún one account, another one ìmí 100,000 payment, ìmí 60. Àṣà àwọn staff colleagues mi, wọ́n máa yọ, ó lè jẹ́ pé nu 100 yẹn bá tẹ́ 50 náà gbé wọlé. Kí tó mọ̀, one of the officers nìyẹn kọ́ wa ní, "Ah, Mama G, ẹ̀yin ò tiẹ̀ ẹ̀dá kan mọ̀, ẹ̀kọ́ máa ń ṣe kínní ni." Mo ní, "Kí ló dé?" All of a sudden they are buying cars. My colleagues, wọ́n ralẹ̀. Ah, èmi wò pé mo ní ti tèmi.
Everywhere, greed.
Ẹ mo ní mo ní tèmi ti dé, ṣé gọ́ọ̀mẹ̀ntì náà? Èmo ń bọ̀, I just want to tell you that. Ah, báwo ni tèmi bọ́ nígbà tí mo wò pé wẹ́ẹ́ kí ló kàn mí, kíní yẹn ó backfire. Àwọn méjì kan, àwọn tó tẹ̀ jẹ́ young people tó pé ìkan kú sí Amẹ́ríkà, ó ti send àwọn family ẹ̀. Another one náà kú ní Nàìjíríà. Another one náà, bàbá Obidi yẹn, he was my accountant there. Òun kan ló sọ fún mi pé the other one náà kú. Ẹ wo owó tó yẹ kí ó pàlù, iná ò ní sí nínú LUTH gbà míì. Pure water la máa torí mo náwọn ẹbí family kan tó ń admit síbẹ̀ gbà yẹn, pure water la máa kàn gbé, máa gbé, màá ní kó bá mi lọ rà nínú canteen wa, àgbè lọ, kò ní síná. A whole teaching hospital, because they are losing. Is it the government that are making them to lose? Staff are, yeah, àwọn staff ń jẹ owó, wọ́n gbé fún àwọn bankers náà, bankers náà tún dín kínní. Is it the government? Níta ń sọ nìyẹn pé ẹ jẹ́ ká wo kínní. Àwọn èèyàn náà ní ẹ bá lọ ka the definition of government, you can see it's
Government of the people, for the people, by the
for the people and by the people.
Ó ti ṣẹlẹ̀ káàkiri nílùú mi ní French Revolution. Ó ṣẹlẹ̀ ìgbà tí wọ́n àwọn peasant tí wọ́n ní wọ́n lára, wọ́n revolt ni. Ẹni tó bá máa kú á kú. Israel tó ń jà ń sìn àti Lebanon, ẹ wò láti àná, 500 èlò ó, 500 people, àtọmọdé àtàgbà náà ti lọ. Ṣọ́rọ̀ pé àwọn máa kú ni? Àwa ń bẹ̀rù pé a sọ pé kán lọ protest, ta ló fẹ́ kú dé àti ìfẹ́ kí ni ẹ̀dá gbà.
Tó bá tó bá lọ protest mà, kán boycott, kán má lọ fa wàhálà. Anybody protesting will Let them boycott the offices.
Bẹ́ẹ̀ ni, ní àlọ́ jalè.
Tí everything bá collapse, àwọn tó pera àwọn government go ní rí kan ṣe kan.
They did that in the east of recent, tó máa ń sọ pé every Tuesday àbí kọ́ máa lọ, àwọn tó bá lọ ń fojú wọn yẹn.
Let everything, let the offices collapse.
They try, they try, but àwọn burúkú yẹn náà gbà, but they try. Wọ́n sọ pé unknown government, àwọn ní kinní kan tó ń dà lúrú. Àti wake up, Àti wake up.
The government.
Ọmọ náà rẹ̀ ń gbà yín máa lọ bá ní 11. Èmi ò tẹ̀, mò ń ṣiṣẹ́ níbi kan tẹ́ pé boyfriend ẹ̀ ni ṣe mọ̀, akọ̀ máa lọ.
Ẹjọ́ mà, ṣé ó logical èèyàn tí ò níṣẹ́, tí ò lábọ̀, kó ra ilé 450 million? Where is that income coming from if it's not money laundering?
Bobrisky jáde bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ọmọ Ọ̀yọ́ gbogbo wọn, wọ́n ń dìde.
They throw a party for him now.
Wọ́n ń dáwó. Àwọn ọ̀rẹ́ wọn Bísọ́lá dẹ̀ síkì ń bẹ̀ kó tó di pé àwọn èèyàn dá 3 million something wọ́n fún un. Ẹ jẹ́ aṣọ ibi tọ́rọ̀ wà náà. Ṣé gọ́ọ̀mẹ̀ntì làwọn yẹn náà ni?
Ó bọ́ síta, ó ṣe party rẹpẹtẹ. Ṣé ìjọba ló ṣe party fún?
Ẹ ọmọ yẹn ti yí lórí tó ẹ wo gbogbo wọn ṣe party, ó ṣe cake, wọ́n dẹ̀ ń sọ pé kinní táwa gan la máa ń kọ́ ìwé
Cake yẹn lásán, ẹ̀mẹyẹ ẹnu tó máa feed ni. Cake tó ṣe yẹn lásán.
Bẹ́ẹ̀ ni, àwa la máa kọ ìyà yìí fúnra wa, àwa ni a máa kọ.
Ẹ̀mẹyẹ businesses tó lè fi. Where is he getting the money from? People go to jail so they can get rehabilitated.
Kò yé mi o.
Ó bọ́ta, ó ṣe party, ó bọ́ta, party méjì ló ti ṣe ní ìtó bọ́ta yìí. Iṣẹ́ kí ló ń ṣe?
Wọ́n máa ṣe celebration, ó máa lọ, wọ́n á ṣe bí obìnrin gbogbo náà ń ṣe ó.
Bí èèyàn kan ló wà lẹ́yìn ẹ̀ tó ń bankroll ẹ̀ náà.
And I feel sorry for May.
Àwọn tó ń bá kówó ló bankroll ẹ̀, bó sọ lóun ní godfather.
Ó sọ wọn àti ìyá àti lórúkọ yẹn náà hàn kò tí ì bu síta ni wọn tí mọ nǹkan. Ọlọ́run fẹ́ kọjá.
Kò dáńjẹ́.
Ọlọ́run gbàdúrà wá ń ṣe, ó fẹ́ kọjá lórílẹ̀‐èdè yẹn. Nítorí Ọlọ́run máa ṣe.
Àti bàbá Fálànà náà ṣó tán.
Ẹ wo bàbá.
Ṣebí lọ́ọ̀yà tó lọ gbà nìyẹn.
Activist tó tún An activist tó support evil.
Activist tó gba 10 million, tọ́tọ́ ló gba 10 million. Bobrisky ló sọ ọ́. Bobrisky ló gba, ó ní bàbá Fálànà gba 10 million. Black Widow tó ti sanwó tiẹ̀ náà.
Wọ́n ti sọ ṣùgbọ́n ọmọ fáàsì náà ló ń ṣe connection.
Gbogbo yín ní lágbára Ọlọ́run.
Fáàsì náà ló ń ṣe connection, ojú tí wọn náà ni.
Hello.
Dáadáa kan ní apologize láíláí.
Mú yín ni. Ẹ rí kí lorúkọ ẹ̀ náà, mo wo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láṣàárọ̀ ìyá àbánà. Kí lorúkọ Senator Obolaba?
Elisha Abo.
Abobo Aba kí ló jẹ́?
Elisha, Elisha.
Elisha, Elisha.
Ẹ̀rí yẹn náà tá ti rí ẹ̀ tún wọ́n ti gbé sẹ́ẹ̀tì padà dìde lórí. Mo ṣe post ẹ̀, mo wò yẹn náà sí, mo ṣe ẹ wo bàtí èbó ló gbé envelope lọ bá ṣàṣàǹbẹ̀lẹ̀.
Just let me round it up. We are the cause of all this. Àwọn kọ́ ló lọ sí kóòtù owó wà.
Wọ́n ṣe máa lulẹ̀ nìyẹn.
Tí gbogbo èèyàn bá yarí, àwọn náà sá lọ.
Yẹn náà lọ fi 10 million dóbò.
Exactly, yeah. Rubbish.
A dẹ̀ ń sọ pé àwọn ni, then how do we come out of it? How do we come out of it? Sọ pé àwọn kan
Ẹ ká jẹ́ káwọn ẹlòmíì sọ̀rọ̀ mọ́ mọ́mì so that people won't go.
They can't hear you anymore.
Inú ń bí mi seriously bá Ọlọ́run. Àyíndé Tọ́lá.
Mummy Yèyé bọ̀, ẹ dúró náà, Mummy Yèyé bọ̀ Gàbàgùn wà níbo náà wà látàárọ̀? I think it's at work. She's at work.
Inú àwọn bíbí yẹn ń bí mi bí kí n rí wọn kí n fún wọn blow, gbogbo wọn blow.
You get it, ma.
I can see you at work.
Very dark man lọ́bọ̀ máa lẹ̀ dí mọ́ àbí nígbà o.
How's work, ma?
Wọ́n ti lọ má dress ọmọ lọ́mọ, wọ́n ti má dress bọ̀bọ̀ síta náà.
How are you
Is it, are you so busy? I'm at home.
I work from home today. I work from home today, but despite that,
They wrote a petition.
All right.
Some guy wrote a petition
Okay, ma.
But shutting down my laptop now.
with his address on it.
I hope we are not disturbing you.
No problem.
Stay blessed, ma. Okay, just stay there. We love seeing you there.
Yeah, I will. Yeah.
All right, ma. All right, ma.
Most people in Nigeria are corrupt. Every little thing by corruption. Ṣé but even Bobrisky, Shimrisky said it. He said the company is. He said there's corruption in Nigeria. Risky Business said it himself now. He said it in the audio. So what are we talking about? He knew what he was talking about. They said go to jail. They got you an apartment. And that apartment of a thing, I've been hearing it for a very long time. But this is proof now.
That actually exist. And those monies actually go to those prison whatever shit. Àwọn control general tó ń gbowó kiri. Wọ́n ní kọ́lé kéèyàn lọ kó lọ rehabilitate ara ẹ̀ kọ́pọlọ ẹ̀ lè pè. Gbogbo ẹ̀rọ ọwọ́ ẹ̀ bó ṣe rí, ẹ̀rọ ojú ẹ̀ bó ṣe fẹ́ ńgbà tó bọ́ ta, ńgbà tó jó oúnjẹ lóúnjẹ kò lè bọ́ títì.
Ga o.
The Swift, are you there, sir?